Kí lẹ ní Ìjẹ̀bú ṣe? Kí lẹ ní Ìjẹ̀bú ṣe? Ìjẹ̀bú wálé wá rẹlẹ̀ o. Ìjẹ̀bú lóhùn rere ṣe. Ìjẹ̀bú wálé wá rẹlẹ̀ o. Ìjẹ̀bú lóhùn rere ṣe. Bàtìmí ṣe ní Ìjẹ̀bú rẹ o. Bàtìmí ṣe ní Ìjẹ̀bú rẹ. Aṣọ ìyàwó káṣe aṣọ ìyàwó. Aṣọ ìyàwó lásán aṣọ ìyàwó. Bàtìmí ṣe ní Ìjẹ̀bú. Bàtìmí ṣe ní Ìjẹ̀bú rẹ. Bàtìmí ṣe ní Ìjẹ̀bú. Bàtìmí ṣe ní Ìjẹ̀bú rẹ. Bàtìmí ṣe ní Ìjẹ̀bú rẹ. Bóyá máa bàjẹ́ búrẹ́lẹ̀. Máa bàjẹ́ búrẹ́lẹ̀. Máa bàjẹ́ búrẹ́lẹ̀. Máa bàjẹ́ búrẹ́lẹ̀. Torí kékeré Ìjẹ̀bú ọ̀. Àgbà Ìjẹ̀bú ọ̀. Ọkùnrin Ìjẹ̀bú ńkọ́? Obìnrin Ìjẹ̀bú. Aṣíwájú Ìjẹ̀bú. Yèyélúà ńkọ́? Gbogbo ẹgbẹ́ Arábàyọ pátá. Bóyá máa bàjẹ́ búrẹ́lẹ̀. Máa bàjẹ́ búrẹ́lẹ̀. Máa bàjẹ́ búrẹ́lẹ̀. Ó yẹ yẹ̀yẹ́ òkè àgọ́ ìwòye ń kọ́. Owó ni. Yẹ̀yẹ́ òkè àgọ́ ìwòye. Ìyálóde ń kọ́. Gbogbo ẹgbẹ́ Arábàyọ. Ó yá ẹ̀wẹ̀sán. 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 Kí lẹ́ni ṣe rẹ̀ wọ́n dábì mọ̀rọ̀ ọ̀nà lẹ́nà ọmọ alárẹ̀. Ẹ̀wẹ̀sán. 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 Ọmọ alárẹ̀. Ẹ̀wẹ̀sán. Aṣíwájú ò, ọ̀ṣọ́gbọ́n mi lọ. Ó tún ṣe mí sí. Nínú ọmọ, nínú ọmọ, àlàáfíà, òun àìkú máa lẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo tí pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún. Aṣíwájú, gbogbo ohun tó fọlọ́fíà kójọ, òní kò wọ́n ta tẹkùn tẹkùn. Ire lójú ọkọ rí, ojú rẹ̀ ò ní rí bi, òjòjò oníṣòwò, kó má lè lọ́jà, gbogbo lára tó lè, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ìwòye àwọn ọdún, àníkún owó, àníkún ọlá, àníkún òkun rere.
Everybody.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
Honor the celebrant.
Dédé ẹni rèé sọ wá. Dédé ẹni rèé sọ wá.
Hooray!
Ọdún rere
Ọdún rere ni mo jẹ́ o. Ọdún rere ni mo jẹ́ o.
Thank you, thank you very much.
Fàlà fi blend ẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin abẹ́ ẹgbẹ́ Arọ́bàyọ̀ Fẹ̀sọ̀gboyè, both home and abroad. Mo kí yín o, ẹ ṣé o, àpọ́nlé tẹ́ ẹ fún bàbá wa yìí, bàbá wa á túbọ̀ pẹ́ fún wa. Ẹ̀mí á gùn, wọ́n á pẹ́nu ọlá, wọ́n á pẹ́nu gbajúmọ̀. Ọwọ́ wọn ò ní kọ̀sàlẹ̀. Wọ́n máa rí jẹ, wọ́n máa rí mu. Ìyàwó wọn olórí.